Eléyìí jẹ́ fún ìgbéga àti ìfàyàbalẹ̀ tí ó wà nínú ilé yìí. Fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn òun àlàáfíà tí ó jọba ní inú ilé wa.
Ṣé bàbá dáadáa.
Kí Elédùmarè ọba kó túnbọ̀ kún pẹ̀lú wa.
Àmín.
Kí a má rí kú òjijì títí láé àti láéláé.
Àmín. Àti láéláé. Àmín.
Sit down, everybody. Now, mo rí pé surprise ló máa jẹ́ fún yín. Nígbà tí mò ń pe everybody ní alẹ́ àná pé láàárọ̀ yìí a máa ní family meeting, mo ṣáà rí pé ọ̀pọ̀lọpọ̀ yín ó ń jẹ́ ìyàlẹ́nu pé irú meeting wo ni bàbá yìí fẹ́ bá ẹbí ṣe. Meeting tí mo pè yín fún rèé. Àwọn Yorùbá wọ́n ní adájọ́ má ṣe é, asọ̀rọ̀ má yẹ̀, wípé Olódùmarè ni. Àmọ́ Ọlọ́run gbé ayé láwọn míì náà lọ́wọ́ ní kọ̀ọ̀kan tó jẹ́ wípé tí wọ́n bá ti ṣèlérí, wọ́n máa ń try as much as possible láti mú ìlérí ṣẹ. Sometimes ago, mo promise àwọn ọmọ mi méjèèjì wípé tán bá ti lè finish education wọn, wípé màá ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Ìyá mẹ́fà.
Ṣé ti rántí báyìí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
And now inú mi wá dùn, àwọn ọmọdé ọjọ́ náà rèé. Mo tiẹ̀ dúpẹ́ pé during the time tí wọ́n fi wà ní school, wọn ò kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọn ò jalè, wọn ò ṣèṣekúṣe, wọn a torí wọn lọ sí police station ká lọ gbà wọ́n. Eléyìí tọ́pẹ́ ó jọpẹ́ lọ àbí kò jọ tọ́pẹ́?
Ó jùlọ, ó jùlọ. Tọ́pẹ́.
And now another surprise tí mo wá fẹ́ fún yín. Láti èní lọ, Àyànmọ́ ó di general manager iléeṣẹ́ mi worldwide.
Èmi sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
And kò tán síbẹ̀, of course, ìwọ náà láti èní lọ ó di managing director.
MD.
So ẹ̀yẹ ni nítorí mo rí pé nígbà tí mò ń pe gbogbo yín pé a fẹ́ ríra, a fẹ́ ṣe meeting, ẹ̀rù ń ba everybody, àbí? And so ẹ má jẹ́ kẹ́rù bá yín o, torí ohun tí mo ṣe pè yín nìyẹn.
Ẹ ṣé gan daddy. Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ̀mí gígùn lèèyàn fi ń sanjọ́.
Oh yes.
Àwọn ọmọ ìyá sanjọ́ fún yín. Ẹ̀yin náà wá pẹ́ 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 pẹ́. Ẹ dàgbà, ẹ dògbò, àní wá yín tì. Ah, ẹ ṣé, ẹ mú ìlérí yín ṣẹ. Ẹ ṣé gan.
Daddy, mo fẹ́ béèrè question kan.
Abèrè kì í ṣìnà.
Irú nsìn tí mo ti di managing director, tí Àyànmọ́ dẹ̀ ti di GM, ṣé a lẹ́tọ̀ọ́ láti gbàyàn sí ibi iṣẹ́?
Àbẹ́ gbọ́ béèrè. Ìwọ ò mọ̀ wípé tí Olúwa nílé àtẹ̀kùn rẹ̀ ni. Ní búburú ní rere ilé iṣẹ́, ó ti kù sọ́wọ́ ẹ̀yin méjèèjì.
Ọwọ́ wọn ni.
Àní rí búburú bẹ̀rù.
Àmín, àmín.
Rere la máa máa rí. Ọwọ́ yín ni mo ti fà lé yín lọ́wọ́ láti èní lọ.
Àmín o.
And I dey ma make it official láìpẹ́, very very soon. So a pè conference meeting. So enjoy yourselves.
Ẹ ṣeun. Mọ́mí, ẹ bá dúpẹ́ lọ́dọ̀ dáadáa.
Congratulations.
Ẹ ṣeun.
Congratulations.
Ẹ ká lọ kí a wá. MD.
Mr. Fuji ló fò ṣùgbọ́n àwọn ayé gbọ́ inú gbogbo ayé dùn sí i. Ìbọ́tọ́rí ti ṣáà ní bàbá. Obìnrin dẹ́mi lóhùn, kí ni gbogbo wèrè yìí náà?
Àmọ́ ti ṣe tán.
Ọmọ pé tí máa lẹ gbọ́ mọ́tò mi ń káwọ́, kí ni gbogbo eléyìí?
Ṣé mo wà pa?
Ẹ ó ti wà ókè lóhùn.
Bóyá.
Kò sí wàhálà. Tọ́pù kejì yẹn kọ́.
Mo wà ní. Àbí kí lọ change?
No, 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 no. Tí n bá ti dá ẹlẹ́ mẹ́rin máa gbé mọ́tò car wash. Tí n bá lè ti lọ gbé car wash, máa padà á gbé ẹ lọ síbi iṣẹ́. Tí n bá ti wá ṣe tán bí tí mo wà, máa gbé ẹ. Ṣó yí ẹ?
Ó yé mi.
Torí mi fẹ́ kó o ṣe wàhálà kankan, à ń gbọ́kadà àti kankan. Wàá lè dẹ́ padà sílé láti fi iṣẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Okay.
Bọ̀dá Bọ́lájí, ọ̀gá mi ní ó máa tó bí 4. 4 la máa ready.
Ọ̀gbẹ́ni ò ṣe ń gbọ́ràn báyìí, fọ̀rọ̀ bọ̀dà Bọ́lájí, bọ̀dà Bọ́lájí ilẹ̀. Mi ní kò yẹ pẹ̀ mí bọ̀dà, kí ló dé family mi ní ẹni. BJ Brain Touch means
Means BJ Brain Touch.
You know what you baby jọ ah ọjà.
BJ Brain Touch means BJBC. Sọ bẹ́ẹ̀.
Means BJ Brain Touch.
4 o'clock.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ di bí 4:30, màá gbé àbí?
Ó dà bẹ́ẹ̀.
Torí mi fẹ́ dé meeting àwọn pàdé mi. Pàdé mi kan ṣe nǹkan lẹ́nu.
Ìyẹn dà.
Nǹkan ó gba meeting lẹ́nu, so ìgbà ń fẹ́ lọ só yẹ.
Ó yé mi.
Àwọn iná ọ̀rẹ́ fún ọlọ́mi àbúfẹ́ kẹta pa wá lórí ni. Wèrè náà fún ọlọ́mi náà. Wèrè parẹ́ torí pé ó ń jàmọ̀là jẹ́ ká tá pa ẹ lórí. Wo máa wú ẹ jù síbì kan ni àbólòsì níyà ẹ. Ayà ẹ lẹ́nu ṣíọ.
Mo ń bọ̀, tí náà là ń ṣe.
Ìta ló ń ṣe, èwo ló ṣí gan. Ó wà lára ẹ. Wíwọ̀ pẹ̀lú ọ̀gá gbà mí lórí wo. Àwọn tí wọ́n sọ fún ìyá ẹ. Gbogbo àmọ̀là tẹ̀sí ọbẹ̀ yìí gan òdù.
Wá ṣé kò sàmàlà ní kí ló
Mo ń bọ̀, mo ń bọ̀.
Lọ́bẹ̀ lẹ́yìn ṣe yẹn.
Ṣé o ti sanwó oúnjẹ? Rárá o, wọn ò fún mi lówó. Bọ̀dá Kọ́lá, owó oúnjẹ ńkọ́?
Ẹ wo wèrè, ìwọ ń bẹ̀rẹ̀ owó oúnjẹ lọ́wọ́ èmi. Òkú sanwó pọ̀ sí ni àbí wèrè nìyá ẹ? Owó oúnjẹ kọ́, owó mi ni. Jákòrí ẹ pé láyé láyé ẹ tó máa fi kú.
Ọ̀gá Adé à gbé sọ́lẹ̀ fún ọ lóúnjẹ tó bá jẹ máa sanwó.
Ọ̀gbẹ́ni, ta ni wọ́? Ta ni ẹ?
Dáńkú ara wa ni. Kí ló ṣe yá ẹ?
Ẹ wá ẹgbẹ́ sọ́lẹ̀, kí ló wá fún ìtìfúgbọ́n àfìlà pàpà.
Ẹ máa wọ burúkú èmi.
Àwọn tó ní ṣọ́ọ̀jù yìí lọ gan-an gbé gan sọ́lẹ̀. Kí ló happen?
Ọ̀gbẹ́ni, ṣé kọ́yọ̀ kọ́ náà sọ̀rọ̀ ni wọ́n máa fóun lẹ̀ jàre.
Ẹ ti bá forí lẹ̀, kí ni tiẹ̀? Ta ni ìwọ tó ń jọ kí ló ṣe Wọ́n bí ẹ kú gírígbà sílẹ̀kùn wo torí mo yẹ wà lásán ìjáyà.
Tó bá gbá ojú ẹ̀ wàá máa rí dọ́bù ni.
Tó bá bí ìyá ẹ̀ dáa tí n bá ń lọ kókó tì mí lọ.
oníjà méjì. Ta ni ìwọ? Kí ló ṣe? Bàbá bẹ́ẹ̀
Ok, ọ̀tọ̀ ìyá ẹ̀, ìyá ẹ̀ àbúrò burúkú.
Irani,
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 Irani, ó ti dà mọ̀.
Irani, Irani,
Irani,
ó yà sí ẹ, ọ̀ ní jẹjẹ ọkọ lọ, ọ̀ ní jẹjẹ ọkọ lọ, súnmọ́ mi, ọ̀ ní jẹjẹ ọkọ lọ, ọ̀ ní jẹjẹ ìwọ, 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 Oya,
Padà sẹ́yìn, fílà, fílà,
Ẹjọ́ ẹjọ́ àbí.
Sórí.
Bọ̀dá Kọ́lá, torí Ọlọ́run.
Ẹ má mọ̀ ọ́ lẹ́nu sẹ́.
Bó ṣe wà yẹn, màmá tí máa mú ìyá ẹ̀ gbòòrò, èmi.
Èmi kò kú ẹ̀jẹ̀, àwọn tèmi dé mi mọ́ gbòòrò.
It's okay.
Ta ni wọ́n gọ̀? Ọmọ mi gbòòrò.
Bọ̀dá Kọ́lá ti tó ìjọ.
Tó bá bí ìyá rẹ̀ tí bá lọ kò dì mí mú.
Ẹ filẹ̀. Ẹ máa wọlé iná, mo jẹun. Mo jẹun, mo jẹ ládùúgbò mi, mi jẹ ilé ń béèrè owó, mi jẹ ilé ń béèrè owó. Mi máa jẹun màá ní. Ilé ń béèrè owó.
Ẹ wo, torí Ọlọ́run àtowó àti gbogbo nǹkan tẹ́ bá jẹ, mo yọ̀ǹda ẹ̀ torí tọ́lọ́ ẹ̀ kúnlẹ̀.
Ọlọ́pẹ́ bá ọ̀ka tòmí ara mi ó kúlé ọ̀bùdá láti mi sí ìṣà ó lọ náà ni o. Obìnrin dà omi ìrìnàjò ló ń lọ ẹ̀ sì bàbá máa fomi yẹn ó sámọ̀ kò ní lè gbẹ láti gbẹ ó bá rẹ̀ jẹ́ nìyẹn.
Bọ̀dá Bọ́lájí, ẹ sì fọ ibà.
Níbo ni Ìyá wa ájíà.
Ẹ máa kú iṣẹ́ o. Èyí ń wà o.
Ájá màmá.
Àǹtí ń Iṣẹ́.
Orí ẹ wà bẹ́ẹ̀.
Ẹ káàárọ̀ màmá. Ilẹ̀ ìwé kú iṣẹ́.
Ilẹ̀.
Ẹ ń
Ó yà sọ aláàjì kan.
Wọ́n wà lókè. Èmi náà fẹ́ sáré dé ọjà ní nǹkan tí mi kàn fẹ́ ní kí n rántí láti sọ fún yín ni pé wọ́n ti múwèé omi wá o, àwọn water corporation. So kẹ́ lè lọ tètè gba bill tí yín torí aláàjì máa jáde láìpẹ́ yìí. Ṣe ti gbọ́? Ó dàbọ̀.
Ó dà ọ̀ mà. Bọ̀dá Bọ́lájí, ẹ tí fọ bí o.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ? Àwòdẹ fún ẹ ń bèrè àná ó pè mí bọ̀ dá BJ brain touch pé BJ jama kókó.
Èmi náà já sí BJ.
Orí ẹ wà bẹ́ẹ̀, ó ṣe dá mọ́ ni. Àwọn eléyìí ò mọ kókó. Bàbá bá lomi ń bí àǹfomi fọ mọ́tò ní bíìlì tí lókè yẹn o. Iná náà kan wọ́n wá fún wa ná Nàìjíríà tí wàá ní mo rí rí. Wọ́n náà fẹ́ fún wa ná báyìí bẹ́lúbẹ́lú ní. Wọ́n lè fún ẹ 12 to 12, wọ́n ti pa bẹ́lúbẹ́lú, no fan, no radio, CD working, no.
Àríbi gbà lọ náà ni.
Ẹ báyà tún náà fẹ́ jẹ sàmà local government láti tẹ́ páálí. Ọlọ́run tẹ̀ mú ìyá wọn náà, kò sí náà fẹ́ ṣe without national. Ọ̀dọ̀ àná náà ń bọ̀, wọ́n ti mọ̀ pé bẹ̀rẹ̀ rú kú wà. Àwọn dẹ̀ ń gbé lé wọn bílíọ̀nù bílíọ̀nù máa rù wá. Ó yá, bomi síbí, bomi síbí, bomi síbí, máa lé wọn lọ. Wọ́n lọ ṣàfèdè.
BJ.
Ẹ̀ẹ́dẹ̀ rọra.
Yóò kọ́ àlàyé ẹ̀ ń bẹ̀ tó bá ti di ìrọ̀lẹ́. Ó máa tẹ̀lé mi dé ibo náà ti máa ń gba àwọn ajé wèrè yìí. Mo fẹ́ lọ gbàjẹ́ fọmọdé, mo fẹ́ ṣe shopping fún ìyá ẹ̀. Mo kàn fẹ́ kó àwọn ẹrù kí n kàn fún láṣọ, ṣòkòtò, ẹ̀wù.
Lè máa kàn tún ra àwọn júùsì nǹkan kan tó máa mú mi bẹ́ẹ̀ kọ́ máa rìnrìn kùnrin. Wọ́n dà pé
Mo kàn wá pẹ̀lú Brian lásán, kò sí kókó, kò sí gẹ̀gẹ̀. Ṣé ó ti yẹ?
BJ, BJ, ah, bàbá wèrè ni ẹ ò ní brain.
Kí ló rí?
Wo mi wo, kí ló ń pè mí?
Too much of brain.
Ó dà pé too much.
Too much brain fílẹ̀.
Ọpọlọ yìí ti pọ̀ jù. Ọlọ́run máa já ẹ sí.
Àdí ẹ̀ bọ́ ìlú bá lọ.
Ó mọ̀, ó dàbí ìgbà tó ń sin ẹran, tó ń sin ẹran, ó kàn ń sin ẹran, ó wá sin dé stage kan. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá jí lọ.
ṣé kí tí máa fi ẹran yẹn jà kó máa pa ó wọlé kẹ́nìkan wá palẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ kọ́.
Ikú fẹ́ pàyà wọn.
Ọ̀, ó dáa, mo ti gbọ́.
Ẹ jẹ́ kán rà fún wọn.
Ṣé o gbọ́n táwọn ẹ wí? Ohun ńlá ni o. Ọkùnrin tí ó bá ti ṣe fóbìnrin kò lè wọjọba ọ̀run. Àlùkùránì nǹkan pọ́bìnrin lé.
Sórí bẹ́ẹ̀ tí máa fún ẹ ń sìn ni pé iṣẹ́ tó máa ṣe fún wàá kọ̀ gbọ́ṣẹ́ wò.
Sórí àwọn obìnrin tó rí ẹ̀yìn lójú ni wọn.
Ó tọ̀ lẹ́sọ̀ jàre bọ̀dá bíjì bí ò bá ṣáwà kò sẹ́yìn.
Ṣọgbà.
Ah, BJ, ṣé ń gbọ́? Ó dáa, sílẹ̀kùn mọ́ òun ẹ̀. Ẹ tó ń ẹnu ẹ̀, tó ń ẹnu ẹ̀.
Filẹ̀, ó bínú, ó bínú jẹ.
Ẹ má bínú.
Ṣó yẹ?
Ẹ kí ló ní kí n ṣe é sìn?
So nǹkan tó máa ṣe ni pé o ṣe ti ń tẹ̀lé ọmọ yẹn látijọ́ yìí, à ó yírí ẹ wò, kò dáa, ó máa yírí ẹ wò. Ẹ àbí wèrè wo ló ń kọ́ yẹn?
Fìyẹn lẹ obìnrin lélẹ̀.
Ó máa ṣe kí ni? Ó máa yírí ẹ wò, ó máa gbọ́sẹ̀, ó máa gbọ́sẹ̀ kárakára.
Wá wá bàjẹ́, èmi ò bá sọ nǹkan bẹ́ẹ̀ rí.
Òun gan lè ti kú ẹ jẹ, ó lè ti kú ẹ mọ́ra bọ̀, tó o bá ṣe kí ni tó ń nọ́ṣẹ́ yẹn pẹ̀lú ẹ̀, á kàn ṣe kí ni at the same time. Á wò pé ẹ
Tẹ́ bá ṣe wọ́n mọ́lẹ̀ dáadáa kò ní já.
ṣùgbọ́n ohun lóhun yẹn.
Ọgbà ẹ̀yọ́ mọ̀ pé mi ni mi ń bẹ̀ wọ́n fún ẹ látara kí ni gbogbo wèrè yẹn kí náà sọ ma ọba àti mi kí ló bá dé jáde.
Ọmọ ọkọ tó wá bá dé ni pé kí ni ó kàn lè máa ṣe kí ni máa.
Èmi ò kàn fẹ́ kí ọmọ yẹn, mi ìfẹ́ kó lack of anything kí wọ́n dà pé mo gbọ́dọ̀ bribe kò ṣe kí ni mo ṣe gbogbo mi ṣe ń tèmi.
Obìnrin ò ṣe pọ́nlé Ọlọ́run àjẹ wọn ò ṣe pọ́nlé.
Ẹ ṣe pé kí n yiri bẹ̀ gangan ni.
Ó máa gbọ́sẹ̀ wò, ó máa gbọ́sẹ̀ yẹn wò, ṣó ti yẹ?
Ó lè ti máa kó nǹkan lára pé bàbá yóò tẹ̀ fi irú eléyìí lọ́hùn.
Wàá rí àtẹnìta ó kàn lè kẹ́rù ẹ̀ kó jáde ẹ pé ah, ee, máa wo BJ tí mo.
Àwa lọ ṣe ń ta àbí.
Ó tán.
Pàdé ẹ̀ kò sóre, jẹun lọ, jẹun lọ, jẹun lọ.
Èmi ò sí fún gbogbo máa ṣe ìnásígbàṣá o.
Kí ló dé ẹ̀sùn pálọ̀ mọ́ ni? Ẹ̀sùn pálọ̀ mọ́ ni.
Ooru ọyẹ́ òtútù Mẹ́tẹ̀ẹ̀ta ló ń mú pálọ̀ yẹn. O lè rí rọ́ọ̀gì yẹn, hard one ni. Ṣé mo pe sharp rọ́ọ̀gì wà, smooth sand owó wà, sharp ni wọ́n mú mi lẹ́gbẹ̀ẹ́ máa wò pé pé kí n keep company.
Òtútù ṣàmù yín. Ooru mú ń bí. Ẹ jẹ́ kí èmi kúkú máa lọ pálọ̀ kẹ́yìn sùn sí yàrá.
Wọ́n fi yẹn lẹ̀ wá. Kí lè sí ẹsẹ̀ òjá ni? Ṣé bá jọba lórí táyà náà ni? Mọ́mọ́ yín lọ náà. Kí lè sí ẹ? Fẹ́ dìde fẹ́ bọ̀tà. Understand, understand, understand.
Iṣẹ́ èṣù rèé.
Ní iṣẹ́ ìṣòro nípa ìjọ sórí bẹ́ẹ̀dì.
Ẹ jọ̀ọ́. Ẹ̀yin ẹ̀sùn bí kébì máa lọ pálọ̀.
Àbí kí ló sọ?
Yé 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 yé!
Ọmọ fìyẹn lẹ̀ náà. Fìyẹn lẹ̀, kí lè sí ẹ?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wo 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 ẹ wá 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 wá, kí lè sí ẹ? Kí lè sí ẹ? Wo o ṣe àwọn bóyá ń lọ. O mọ̀ pé brain touch náà pẹ̀lú ní gáréjì.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀.
Mo ní wèrè tí lè ṣe fún ẹ. Wọ́n bí ẹ lé oníjà méjì. Gbogbo iṣẹ́ máa tú àkàsà. Olúlu òǹkọ́ fún mi gan tèmi rí gàrí pé wọ́n ní já méjì ọmọ náà dà. Débi ìwọ ní bá láyé gbajú. Wọ́n máa lálàpọ̀ náwó pàṣọ ni. Àbó náwó fóṣùpá. Àbúrò ènìyàn kókó sílọ̀
Ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn, ẹ jọ̀ọ́.
tó bá fẹ́ jẹ gálà tó ra gálà ní goslow ṣe bẹ́ẹ̀ pariwo lọ lórí rẹ̀ wọ́n fẹ́ jọ original ó ń pariwo òṣì. Wèrè ara ẹ̀ lọ́dọ̀ tàbí ó ka kọ́pù sọ̀rọ̀ rà.
Mímọ́ mímọ́ mímọ́.
Ó ma wọ́n fẹ́ mọ̀ original bí o tún pariwo ń pariwo lẹ́yìn kó mẹ̀lẹ́mẹ̀ kó bọ́ síbi kó jẹ tó fẹ́ jẹ kó mójú kó kí n má ṣe bẹ́ẹ̀ àbẹ̀lẹ̀ sùn níyà kí lè ṣe yẹ
Ah, ẹ má ṣe yẹn, jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
wọ́n fi wèrè lẹ̀ kí lè ṣe lè sí àdébọ̀ understanding ni ẹ.
Ẹ jọ̀ọ́. Ẹ gbà mí o, bàrà mi. Ẹ jọ̀ọ́ tó lọ.
Ọmọ mi ṣe ti yẹ ọmọ tó ṣẹlẹ̀ wọ́wọ́wọ́ yé pariwo kí lè ṣe yẹ wo mi ṣe ti yẹ mi kú ẹ jẹ bá wẹ́rẹ́ wá ni ẹ.
Ẹ gbà mí o. Ará ilé. Mo gbà ẹ wọlé o. Ẹ jọ̀ọ́. Yé. Yé.
Ah, okay.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Mr.
Ṣọ́ọ̀tà àbá
Bọ́lájí, ẹ kọ́ fi bẹ́ẹ̀ sí yẹn báyìí náà.
ẹ̀ṣí àná ó ti ga dorí àbá ẹ ṣáà mọ̀.
Mi ì rí yín pẹ̀lú ilé rí.
Wèrè lọ́mọ ẹ̀lẹ́ ń jàre kí láriwo olórí burúkú tó ń pa kí ló ń ṣe é sì sọ́ni bó ẹgbẹ́ láyé lọ́wọ́ àbí wèrè ní ẹni ṣé wèrè lọ́pẹ́ mi ò sunu ní ò sanwó ò sáyìtì ikú bá pa ara yà àwọn ló sì ní ẹ.
Mr. Bọ́lájí, Mr. Bọ́lájí.
Alájà, bíjì ò kì í ṣọkọ mi, kò kì í ṣọkọ mi, olùrànlọ́wọ́ mi lásán ló jẹ́.
Ẹ tá a bá ń jà bíi ká kú kọ̀, ẹ jẹ́ ká mọ́rọ̀ ìjà kúrò, ká sòótọ́ fúnra wa. Àní mo má sọ bẹ́ẹ̀ mọ́. Olùrànlọ́wọ́ ẹni, ọkọ èèyàn náà ni.
Alájà, ó dàbí pọ̀rọ̀ mi ò yé yín. Ṣé bíjì tẹ́wọ̀n ẹ̀ kò fọjọ́ kan báyìí ló máa fẹ́ mi? Tàbí alábàjọ́ pé àtìyàwó.
Irọ́ ni.
Ìrànlọ́wọ́ tó ṣe fún mi ni.
Ọ̀rẹ́ mi, mo kàn ṣáà rí pé gbogbo ẹ̀ ń dùn yùngbà yùngbà, gbogbo ẹ̀ ń wọ́yìn. Àtìgbà mo ti débí gbogbo ẹ̀ ń ṣe jìjìjìjìjì.
Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Ok, ó dàárọ̀.
Ó dàárọ̀. Ọlọ́run aṣọ yín délé. Ẹ wo, ẹ má pẹ́ kẹ́ tó dé láàárọ̀ la o.
Ó dàárọ̀. Yes ma.
Ẹ má pẹ́ o.
Yes ma.
Ọlọ́run aṣọ yín délé. Ọ̀rẹ́ mi má tàn mí. N tá mọ̀ la mọ̀. Wọ́n náà wòra ẹ̀ látòkè délẹ̀ bí gbogbo ẹ̀ ṣe ń jà. Ta ló máa rí ẹ báyìí tó máa nóhùn òré èèyàn?
Rárá o, ó yàtọ̀ síra wọn náà, ojú ló mọ ohun tó yónú.
Àwa gan láàrú yín báyìí àtàwọn ládájú wa tó tún jókòó iná là ń jẹ. Kò sí nǹkan kan.
My chief.
Ẹ wo ọ̀rọ̀ obìnrin ní gbogbo yẹn jàre, ẹ wo ẹ má ṣe bó ṣe yìí.
Àbí o.
Àti mọ̀ tí pẹ́yìn ò ní dá sí i.
Kí ni tọkùnrin? Àwọn obìnrin náà la ní.
Ẹ wo, mo ń bọ̀, ẹ jẹ́ kí mi tọ̀ ní tàǹbẹ̀, mo ń bọ̀, ẹ máa ṣe fàájì lọ.
Kò burú. Má jẹ́ àfọ̀rọ́lẹ̀ sọ̀rọ̀ o. Ibi tá náà ń lọ lọ́la yẹn ṣùgbọ́n kó ṣe kókó.
Wọn ò gbọ́dọ̀ ròyìn ibẹ̀ yẹn fún yàn. Tí ẹnìkan ni pé fi ṣọ́ọ̀bù sílẹ̀. Torí sì ló máa ní ṣọ́ọ̀bù mi o, mi lè fi sílẹ̀ o, mi lè ṣe kiri kan o.
Òwò náà mọ ipò ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Àmọ́ kì í ṣe bí irú bẹ̀ yẹn ò gbọ́dọ̀ ròyìn bẹ̀ yẹn fún yàn. Ní ọ̀la yẹn gbogbo ayé gbogbo fàájì la máa ṣe ń bẹ̀.
Kí ni? Àjọ máa lo gbogbo ibẹ̀ yẹn lọ́la ni. Wọn ò gbọ́dọ̀ ròyìn fún mi o. Èmi láyé mi, èmi gangan lèmi. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, bí ṣe wọ́n máa ṣe nì. Bí ṣe wọ́n máa ṣe ní lọ́la.
Ọ̀ nífẹ̀ẹ́ lomi ṣe mi.
Àmì àtẹ̀mí náà wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, ọ̀rẹ́ mi.
Ah, Madam Mayflower, ìkan náà àwọn ọmọ ẹ tó jáde ń sìn, mo rò pọ́n ti dágbére ni.
Kí ló dé? Ẹ wọ́n ti dágbére pé wọ́n ti ń lọ.
Gbogbo wọn ti lọ.
Ó jókòó síta ń bì.
Èwo nu wọn nìyẹn?
Èyí tó ṣíwájú lẹ́ẹ̀kan tó pupa díẹ̀ báyìí yẹn tó lọ, ó wà ń tà ń bẹ̀ yẹn.
Wùnmí nìyẹn. Kí ló lè máa ṣe ń bẹ̀ yẹn níwò yìí? Wùnmí!
Kí ló lè máa gbé ṣe ń bẹ̀ yẹn?
Wúnmi!
Ó yà mí lẹ́nu.
Tọ́pẹ́, lọ pé Wùnmí fún mi. Kí ló lè máa?
Ẹ wà tẹ̀kan tó ti dágbére. Kí ló wá ń ṣe ń bẹ̀ yẹn?
Ọ̀rọ̀ ọmọ náà yé mi.
Ẹ ṣáà wádìí ẹ̀ dáadáa ṣá, because kí ló lè máa dúró ní ìlú ìta?
Ẹ tó bá dé bí a ṣàlàyé torí kò yé mi.
Ó ti lọ.
Wùnmí, ń gbọ́ kí ló dé tó lọlé?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Kí ló wá ń ṣe ń ta ń bẹ̀ yẹn tó fi di pé wọ́n wá ń sọ fún mi pé ó wà ń ta ń bẹ̀ yẹn ò lọ sílé?
Mo ní kí ẹ ṣe tán kí n sùn síbi tí màá ń sùn sí náà ni.
Ṣètò kò sùn, sùn síbo?
Mo máa ń dúró pé tá bá palẹ̀ mọ́ tán, tẹ́ bá ti lọlé màá wá gbé ṣíà síta, ibẹ̀ ni màá ń sùn sí.
Wọ́n sùn sí bíbáyìí. Ṣé wọ́n lé ẹ lé ni tó fi wá ń sùn síta ń bí bíbáyìí? Ọmọ yìí má lè kó báyàn o. Màá jókòó mi jẹ́jẹ́ mi ń sin àwọn kan á wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́ láì mọ nǹkan kan tí mi ò jẹ́ màá máa rí nínú ìgbọ̀nsẹ̀. Ẹ́
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi náà ni mò ń sùn tẹ́lẹ̀. Ẹ̀rù dẹ̀ ń bà mí láti sọ fún yín pé kí ẹ fún mi ní ààyè láti máa sùn sínú ṣọ́ọ̀bù.
nígbà tó tiẹ̀ ń sọ pé ẹ̀rù ń bà ẹ́, ṣé bí ó ti gbogbo yín ti wà nínú ṣọ́ọ̀bù mi bíbáyìí tẹ́tí ń bá mi ṣiṣẹ́, ṣé mo kanra mọ́ yín àbí mo ranjú mọ́ yín tó fi di pé o ò lè bá mi sọ̀rọ̀?
Ó ga o.
Wúnmi, tí ó bá jẹ́ nítorí ẹ̀ ń sìn, akọ̀díjọ́ kan wọ́n á nìkan kan ṣẹlẹ̀, wọ́n á kàn nìkan wá mú mi. Ah, Ọlọ́run ṣe o.
Eléyìí tí ẹ ti kó bẹ́ẹ̀ tán.
Madam, ẹ̀ láti wá nǹkan ṣe sọ̀rọ̀ sísùn síta yìí o. Ó dangerous ní particularly ní area yín area.
Ojú ló dẹ̀ ń rojú ṣàánú. Mi ìbá ní kó máa manage lọ́dọ̀ mi, ṣùgbọ́n ọ̀dọ̀ mi kéré. Àbí chief?
Ẹ gbogbo alamọ situation ìlú yìí ń sìn. Ẹ jẹ́ ń wò ó bóyá títí di ọ̀la ṣá, màá wò bóyá mo lè rí nǹkan ṣe sí i.
Ntẹ́mi máa ṣe ni pé màá fún ẹ ní kì lálẹ́ yìí, wàá sùn bíi tó bá di lọ́la. Àjọ sọ pẹ̀lú bó bá ṣe máa jẹ́.
Ìyẹn náà dẹ̀ wá tún dà bẹ́ẹ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé.
Àmọ́ ọmọdé yìí ò fẹ́ràn ara ẹ̀ ṣá o, ò fẹ́ràn ara ẹ̀ rárá. Má sùn sírú bíbá yìí mọ́jú.
Ó dangerous gan.
Ó jọ mí lójú.
Ó dangerous fọmọbìnrin by this time.
Alákòóbá lọmọ yìí o. Tí ó bá jẹ́rú chief torí ń sìn, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ò dáa o.
Alákòóbá ni.
Actually, madam, ẹ̀yin ni máa blame.
Ọmọ ó ga o. Wúwú. Kí ló dé ò lọlé ni? Ṣé ò lọlé ni?
Ẹ kí
Àbọ̀dẹ.
Bàbá ló ń bá ẹ sọ̀rọ̀.
ló dé? Kí ló dé? Àjọ ń lọlé tẹ́lẹ̀.
Bàbá ló ń bá ẹ sọ, bàbá sọ̀rọ̀.
Ṣàjọ ń lọ. Kí ló dé? Ah! Ẹ kí ni sún ògbélé yìí sí?
Sórí àwọn máa ń sọ̀rọ̀ kan, a ti máa ń sọ tipẹ́tipẹ́, but kò tí ì yé yín ni, but ìgbà tó bá máa yé yín gan-an, asra láti fẹ́ sùn yín. I said it has been written in the book of encyclopedia. Wọ́n ti kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n ní má ṣàkọ́ mọ̀ má ṣàgò òdó tààrà gan ṣàlàfẹ́ remain. Wọ́n ò ní wá láyé láyé wọn tó fi máa kú mọ́. Ṣé ó mọ̀ ni? Àwa tiwa tiwa àwa náà ní ó ní.
Ṣé o ṣọ́ra ẹ̀ o? Ṣé o kú má kìlọ̀ fẹ́ òkè jẹ́ kí mọ́mì dé lọ́la wàá ríran?
Tí mọ́mí bá dé ńkọ́, kí ni mọ́mí ẹ sọ?
Ee ee, ṣé mọ́mí ẹ fẹ́ nà ni? Ọmọ ó dùn náà, ṣọ́n sọ fún ẹ pé ó dùn ni.
Ẹ ṣọ́ra ẹ bọ́lákọ́lá ẹ ṣọ́ra yín, ẹ kú má kìlọ̀ fún òkè.
Ó dùn náà. Kí ló ṣe ẹ́ tó dẹ̀ ń ṣe kíní náà?
Ẹ kò mi ìbá yín ṣe kéré mo máa fẹjọ́ yín sùn mọ́mì.
Ó dẹ̀ ń lọ ṣó mọ̀rùkúsù, kí ló ṣe ẹ́ náà?
Bàbá yẹn ń sọ ẹjẹ̀ ń jà lóhùn kan. Ehun tí ó ti kò parí ìgbà ìgbésí ayé.
Ee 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 ee, ṣírí lélẹ̀. Ee, wèrè wo leléyìí náà, ọmọ ya dànù jèrè.
Ẹ wá sùn, ẹ wá sùn bíi bóyá jọ ń sùn ni àwọn oníranù.
Ó lọ́lé ni.
Ẹ̀ka ibi lèmi ń sùn.
Ibi nínú inú sẹ́ẹ̀lì yìí.
Ẹ inú ṣọ́ọ̀bù. Inú ṣọ́ọ̀bù.
Ok, kò sí wèrè. Ṣé ó dàbí ní pé kí ní ẹ léwu fún dúró láti máa sùn bí wọ́n nìkan?
So ẹ̀yin ò mọ̀? Gbogbo èèyàn ló mọ̀ o. Pẹ̀lú gbogbo àdúgbò yìí wọ́n mọ̀ pé bí ni.
Mọ́tò yẹn ní wàhálà látàárọ̀, wọ́n kàn ń ṣe overheating overheating yẹn àǹdẹ̀, wọ́n kàn ń bá mi tì í. Bí ṣe ń páàkì mọ́ àwọn wèrè méjì kan náà dúró bí mo ṣe ní a yẹ kí n gbé súnmọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀.
Ṣé Bọ̀dá Kọ́lá àti àwọn tí mọ tí yóò di bó ṣe máa ń ṣe nìyẹn.
Kò dẹ̀ dangerous.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ọmọ àwọn ọlọ́dẹ àdúgbò yìí báwo ni wọ́n ṣe wọ́n ṣé mọ̀ wọ́n?
Wọ́n á tó jáde láìpẹ́.
Ohun tó bá bá mi já wọn sí tó bá ti kọjá tó fún fèrè ìwọ kan sọ ń ṣe kó dẹ̀ bọ́tà ó sọ fún ẹ pé mọ́tò BJ Brain Touch òun náà páàkì yẹn àwọn gbọ́dọ̀ kọ.
Wọ́n mọ̀, wọ́n mọ̀.
Iná gbọ́dọ̀ yọ ń bẹ̀ ẹni tí ò gbọ́dọ̀ lọ lára ẹ̀ kọ́ bá tún náà ti ẹsẹ̀ tá a mọ́tò mi láti number one number anything wọ́n máa ń gò mọ́ ìyá anybody lórí. Èmi ni mo sọ bẹ́ẹ̀, èmi ìfọkànbalẹ̀ bàbá ajáyà ọmọ ń dẹrùn kò sí wàhálà ọmọ ọ̀ṣàmọ̀ ẹ ọ̀la máa mú ẹ.
Ó dà. Ẹ bá ń kí àwọn mi.
Ṣé ti yí ẹ ẹ èmi bá lè má sùn lè mo tún gbàgbọ́ lọ́sẹ̀ mi sábọ̀.
Ìyẹn tún le, a máa rí yín lọ́la.
Èyí téèyàn náà gbatẹ́gùn fún.
Tí ẹ bá ṣe babaláwo, ẹ máa jẹun.
Kí ló rí?
Ṣe ẹ̀rọ ní kéèyàn máa gbọ́rọ̀ o. Lánàá yẹn bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ tán báyìí ni mo ra dìde wọlé. Kò ju 30 ìṣẹ́jú lọ báwọn bọ́ìsì yẹn ṣe dé nìyẹn. Tí wọ́n á tó one, wọ́n á tó 25. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mi géètì báyìí ni. Ah, orí ìyá mi ló wà lẹ́yìn mi. Mi àmọ̀ nǹkan, mi bá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀.
N dá ń sọ fún yín nìyẹn. Sori BJ no be just for mouth, BJ na BJ, Mr Brain Touch. Ṣó ti yí ẹ? N tá bá sọ fún yín ẹ gbọ́, màláìkà kan lòun gan. Ó kàn kí màláìkà tó jẹ́ pé ohun kà ló gbé wá látọ̀run. Ẹ́ mi ti sọ fún ẹ pé ṣé kò dangerous àwọn wèrè tí mò ń wò yìí pàdé ẹ̀ ikú lánàá ti sọ fún ẹ pé mọ́tò mi ó bàjẹ́ síbẹ̀. Ṣó ti yí ẹ? Àwọn tí ń bà mí ti sọ ẹ ṣe pé àwọn wèrè tó ń dúró tọmọ ẹ lẹ́yìn, they are up to something. Mi kàn bọ́ọ̀lẹ̀ ni. Ṣó ti yé sìn? Ìkànnì wọn ó lo gíláàsì báyìí, orí ẹ̀ dúró báyìí bí ìgbà téèyàn na ẹ̀ṣẹ̀ sókè ń patí. Nǹkan lọ ọmọ àwọn wèrè tí mò ń wò yẹn lórí burúkú nìyá wọn o, wọ́n lè fẹ́ ṣú ara wọn. Onírọ̀ àbọ̀dá kan ni ó yá wọlé, ó lè gbà síbẹ̀. Ọ̀hún ló sọ pé padà wá yẹn o.
Tí wọ́n jáde báyìí, orí ìyá mi ló wà lẹ́yìn mi tó jẹ́ kán ṣe ọkọ.
Ọ̀gbẹ́ni, ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Àwọn òní yóò rẹ ṣe lábàá àtọ̀dọ̀ mi ìlú máa palọ̀ ni mi ń lò mí lẹ́yìn bá lọ ilé ọ̀sẹ̀ kan tó o bá ti máì máa bọ̀ bẹ́ẹ̀ àwọn ọ̀rẹ́ mi ló ń lọlé.
Wo bí òótọ́ ọ̀rọ̀ ló sọ fún ẹ. Ó dáa bó ṣe wà yẹn, olórí burúkú ni Ibrahim. Bó ṣe wà yìí, àlàmà ló ń ṣe ọmọ ń bẹ, àkànṣe mọ̀ à ń ṣe bó ṣe ń wà ní ẹ̀hún náà nìyẹn. Bó ṣe sọ fún ẹnu mà ní palọ̀ náà ni kò dẹ̀ ṣe kí ni kò wọlé tì.
Ṣẹ̀rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo mind, ṣùgbọ́n sìn mi mind mi. Ah, mi mind. Ẹ wà ẹ ṣe tí yín á da, ẹ ṣe, ẹ ṣe ikú, ọ̀rọ̀ yín á dayọ̀.
Ọ̀rọ̀ ńlá ni o. Ẹ máa wo ojú tí gbogbo èèyàn fi ń wò yín ládùúgbò bíi tọkọ-tìyàwó ni o. Kò sẹ́ni tó mọ̀ pé kò sí nǹkan kan láàárín ẹ̀yin méjèèjì. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, sùúrù náà ló máa ṣe. Mo fẹ́ fi wákàtí 5 tájọ́ ń kí nínú ilé, mo fẹ́ fi bẹ̀yìn.
Kí ló le tó náà?
Ó wù mí kẹ́ jẹ́ ká fa ọmọbìnrin yìí mọ́ra. Ó máa gbé pẹ̀lú wa níbí.
Famara bíi ti bò.
Aláàjì, mo fẹ́ kẹ́ mọ̀ pé ìrànlọ́wọ́ lásán ni BJ ṣe fún ọmọbìnrin.
Ṣé òun ò rí pé ọmọ gáréjì ni kó tó wá máa gbọ́dọ̀ ẹ̀?
Ó ṣe jẹ́ wípé tí ọkùnrin bá ṣe ìrànlọ́wọ́ fún obìnrin, èrè díẹ̀ ló máa máa wá kiri.
So easy kéèyàn máa gbọ́dọ̀ ọkùnrin tí ó níyàwó nílé látijọ́ ẹ̀.
Aláàjì, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ pé ọmọbìnrin kò lára kò lé ní kankan nílùú yìí? Àti wípé tíṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó máa múni ṣe ohun tí ò yẹ kéèyàn ṣe. Ẹ jọ̀ọ́, Aláàjì, ẹ jẹ́ á ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká mú ká tọ́jú ẹ̀. Ẹ jọ̀ọ́ Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ Aláàjì, ẹ ti wojú mi, ẹ jọ̀ọ́.
Lẹ́yìn obìnrin bá fẹ́ kó bọ́bọ́ yẹn lọ, bẹ́ẹ̀ sì máa ṣe nìyẹn. Ọ̀rẹ́ máa máa rówó. Máa máa rówó.
Iṣẹ́ Aláàjì.
Ọ̀dà dàrọ̀.
Ó dàárọ̀, àsùnjí o, ọkọ mi.
Ọmọ olórí bukẹ́ ọ̀tẹ̀ ìbéèrè ẹ̀.
Mo fẹ́ níyàwó ẹ̀kọ́.
Ọmọ olóorun ológun paramálà ẹ̀. Ìjọ tó fẹ́ gbọ́ṣẹ́ wèrè yẹn wo bí tó bá gbọ́ pariwo, ó máa disgrace gbogbo ara ló máa jí.
Gbẹ́nu sọ̀hún, ó níbi tó ti máa mú yá ẹ Ọlọ́run tó bá jù sí lẹ́gbẹ̀ẹ́ kan lásán àti ó rèpù rí ni ó máa sùn ní lọ́wọ́ kan wá ń pariwo pé kínní.
Mi gbọ́dọ̀ fún wúkì ọmọ kó máa kú sí mi lọ́rùn.
Ìgbà tí ń kọ́ òun máa kùn yá ẹ̀.
Ìyẹlẹ̀ wèrè tí mo ṣe rí sí náà onípẹ́ǹtì ni. Ọmọ pẹ̀lú wọ́n gbọ́dọ̀ fẹ́ kọjá onípẹ́ǹtì onípàràgà bí àwọn tó ń tewé dú àwọn nǹkan kan yẹn tí wọn ò tí já lọ títí. Wèrè tí mo rí onípẹ́ǹtì ni. Tó bá rí di wèrè ìjọ ti kọ́ rí di ẹ̀ mọ́ ní ọmọ ìjọ wo ló wà bá ní Muslim lòun. Bàbá wèrè ni ẹ rìdíìmù yẹn kó máa lọ pẹ̀lú ìdí tó ní. Ọlọ́run Bàkásì igbá pito ọmọ bá tó bá fi fọ́ọ̀mù para ọmọ bóyá máa ń dán yẹn bí di wèrè ọmọ yìí ṣe wà nìyẹn.
Bàkásì mi. Ránkùsà.
Mi ṣá mi ṣe ọmọ ṣá mọ mi ṣá kà gbé súnmọ́ ṣá. Tí mo tún máa wọ wájú wèrè wèrè tún kàbá ṣọ́ọ̀ṣì wọn lọ tún lọ olóhùn lọ ṣọ́ọ̀ṣì sí àní Christian mountain of fire ló yẹ kó máa lọ. Tó bá rí di wèrè yìí èrò ọkàn mi ni pé mo fẹ́ kan bẹ́ẹ̀ di onígi tẹ́lẹ̀ bọ́ kò possible. Tọ́mọ ẹ bá ń lọ wájú báyìí orí ẹ máa yí ni àti lọ ilé ọdún ó máa yọ ọlọ́kùn ẹ straight. Àwọn family ẹ bá ní kí wọ́n á máa wọ̀ mo fẹ́ ká kó fàdágàn bíi mẹ́rin. Àwọn eruku orí fọ́gò ojú ẹ̀jẹ̀ gbogbo àwọn tèmi lóṣòdì ojú ọmọ MC Zaria láti bẹ̀ Èkó Sego kí lórúkọ Kúnlé pàdé ẹ̀ gbogbo wa kájọ débẹ̀. Àwọn ẹ̀gbọ́n ìjọba ṣe wèrè ìjọ tá à ń ṣe production lásán kọ́ de gbogbo àwọn family wọn mú pòórán kọ̀ọ̀kan. Àwọn boko lórí ìyá anybody. Àwọn bò
Àbíjẹ irọ́ a gbọ́dọ̀ bókun bẹ́ẹ̀ yẹn alẹ́ àná ni.
Mímí àwọn tún jẹ wọn ni.
Irọ́ àní jẹ wọn, a máa ṣe kí ni, a máa wọlé gentle, wọ́n máa rò pé tọ́ba tí wọ́n á ní àwọn ṣìnkú.
Ẹ pàdé ẹ̀.
Níbo ló ń kẹ́rù lọ?
Mo ní kí wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo oore tẹ́ ti ṣe fún mi. Mo gbà ládùúrà pé gbogbo ohun tó ń mí àti tí ò mí nínú nǹkan yín, Ọlọ́run ò ní fi ọwọ́ bàjẹ́ kàn. Kí n tún fàsìkò yìí dágbére fún yín pé mo fẹ́ lọ rí àwọn èèyàn mi ní ìlú wa.
Ṣó tí ń rò tẹ́lẹ̀ ni?
Ọkàn wọn kàn ń fà mí náà ni.
Ṣé mo ṣe é ni àbí Aláàjì ṣe?
Ẹnì kankan ò ṣe mí.
Ò bá dẹ̀ ní sùúrù kàlàjì tí ṣó mẹ́pà Aláàjì ò sí ní.
Mo ń wo pọ́jọ́ tí ń lọ ni kí n má fòru wọlé.
Báwo la ṣe máa ṣe báyìí?
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ Aláàjì.
Wùmí, báwo ni?
Ẹ káàbọ̀ sà.
Ẹ ẹ kú lé ọjẹ́.
Ẹ kú àtàárọ̀. Ẹ kú ṣé ni.
Ah, ó rẹra.
Ẹ pẹ̀lẹ́.
Wo.
Ibi tẹ́ ló ń kọ́.
Ó dá díẹ̀ díẹ̀ ọ̀rọ̀ wọn sí ẹyí mi bí wọ́n ṣe ń ṣe jọ.
Ẹ pẹ̀lẹ́.
Wo, ó dọ̀bọ̀ yẹn ti pọ̀ jù lẹ́nu. It's too much.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ó ti yẹ kí n wọlé láti bí aago 2 tí wọ́n wọlé gálágo 4. Wùmí, ṣé kò sí?
Kò sí nǹkan kan Aláàjì. Inú mi dùn pé ẹ wọlé sásìkò. Bínú ṣe rí lóbi yàn ẹ̀rín rẹ̀.
Ṣé kò sí?
Ó wà, ẹ rí mú mi ni. Ẹ wọlé o. Wùnmí ti dira láti máa lọ.
Èmi ò wọlé ìbólú rẹ̀.
Mo kàn ní kí wá dúpẹ́ àwọn oore tẹ́ ti ṣe fún mi sà. Ọlọ́run á máa bùkún yín torí ẹ mọ ẹyẹ tó sùn yín tí ẹ kàn ń tọ́jú mi láti ọjọ́ yìí. Àwọn nǹkan yín náà kò ní dìbàjẹ́.
Àmín, àmín.
Mo ní kí n dágbére fún yín pé mo fẹ́ máa lọ sílùú wa.
Ọ́ jẹ́ òlẹ̀ ti jọ ń rò tẹ́lẹ̀. Ṣé bọ́ ọmọ ẹ̀ ní bóyá ó ti ń bẹ ẹ sọ tẹ́lẹ̀?
Bí èmi náà ṣe rí lẹ́yìn náà ṣe rí.
Ọ̀ọ́. Wùmí, lọ́nà ṣé látijọ́ tó ti wà lọ́dọ̀ àfìyà jẹ ni?
Sà. Rárá sà.
Kí wá ló dé?
Ọkàn àwọn èèyàn mi ló ń fà mí.
Ó ga ọ́. Alájà, ṣebí mi àti ẹsẹ̀ ìsọ̀rọ̀ ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé a máa jọ lọ sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀.
Òótọ́ lẹ kúkú sọ. Ọ̀sẹ̀ tó ń bọ̀ gan-an la ṣe sọ pé à ń lọ sọ́dọ̀ yín. Lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Àfi bí ẹ ṣe rí nsìn tó di ẹrù Aláàjì.
Kò bá sì jẹ́ kó di bí ọ̀sẹ̀ tí ń bọ̀, wàá lè wá nǹkan kan fún ẹ.
Ẹ jẹ́ kí n máa lọ sá, ẹ fàdúrà sí mi.
Tó bá jẹ́ pé bó ṣe rò náà nìyẹn, àjò lè dùn kó nílé má rí ilé. Bó ṣàwa náà la bí ọjà lé lọ́lọ́bì kan jọ́ kan náà ni. Alájà, bá mi fún mi ní 20,000 bẹ́ẹ̀.
Sá. Ó dà sá.
Ẹ Dúkẹ́, ṣé kìí ṣe pé ìpínyà ti fẹ́ dé bá ìfẹ́ wa ṣá?
Ìpínyà bíi ti báwo? Bọ̀bọ́ ló ṣe máa ń ronú báyìí. Tá bá tiẹ̀ fẹ́ kúrò ní school, ìyẹn ò mí pé a ti kúrò ní ayé ara wa náà.
Well, you are right, but notwithstanding, ṣé o mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ̀dá tó ń ronú, ó ní bí mo ṣe ń wọ̀ ẹ́, ó ní bí mo ṣe ń rí ẹ ní ìsìn. Ó fẹ́ dàbí wípé tá a bá ti kúrò ní school, àwa fẹ́ tún wàá fẹ́ wá gbé ọwọ́ kan tí ò ní yé mi púpọ̀.
Come on, come on. Jaiye, ìfẹ́ wa ti kúrò ní pé tá bá ti kúrò ní school, àníra bàtà kìí ṣe àwọn ọmọ secondary school. Àwọn náà máa ń ṣe, náà máa ń play irú love bẹ́ẹ̀ yẹn pé a ti kúrò ní school, ànírà ìyá àmọ́ à ń lọ university kan. A ti ṣetán for good. Bá dẹ̀ ṣe máa ríṣẹ́ tí everything máa wà okay fún wa, ìyẹn la máa máa lé.
Àyànmọ́, mo àtún travel.
Lọ síbò?
Ah, mo lọ sí Canada lọ.
Canada. Ah, níjọ́ wo ni?
Ah, ó ṣàwọn pé dájú mọ́lá gbogbo olójú tá a bá ti gbà kí n máa travel lọ sí Canada lọ ṣọlẹ̀ mi bẹ̀.
Oh my God. Ó ti gbà pé next week ní convocation wa.
Ah, ṣùgbọ́n náà ti postpone ẹ̀ ni.
You are right, you are right, but at the same time, inú mi ò dùn. Ó kọ́ lè máa fẹ́ mi nìkan lẹ́nà.
Ìyá, má bínú, má bínú ọkọ mi ní pẹ́, má bínú jọ̀ọ́, nítorí mọ̀ pé mo love ẹ̀ gan, má bínú. Tí n bá lọ, dájú máa bínú sí mi jọ̀ọ́, má bínú.
Ó jẹ́ àpọ̀rọ̀ yẹn ti jàre. Báwo ni convocation wa ṣe máa rí? Ìyẹn gangan the main thing.
Ọmọ àdì, ọmọ tó ń ṣẹlẹ̀. Sórí iṣẹ́ gangan ni point tí mo torí ẹ̀ sọ pé bóyá òkun fẹ́ dé bá ìfẹ́ wa. Bí mo ṣe wà, ìwọ popsi ẹ lówó now. You understand, you are from rich family. But mo mọra mi tán, ìwọ fúnra ẹ mọ̀ mi tán. Owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè yìí, kó tó di pé èèyàn ṣetán pa níléèwé ló ti máa rí àwọn companies tán ti máa request fún service ẹ̀. But nísìnyí bí bá ṣe dé, wọ́n bọ́ra tó wá wò mí ní ìjẹta náà, he spent 7 years kó tó ríṣẹ́ rárá. Iṣẹ́ tó tún ń ṣe tí n bá sọ owó tó ń gbà fún ẹ, wàá káànú ẹ̀. So mo kàn á wo ilé ayé mi wò, wọ́n á wo títí ẹ̀ pé ṣé influence àwọn popsi ẹ ṣé kò ní override interest tèmi àbí títí ẹ.
Jaiye, mo mọ̀ pé tá a ṣe máa kúrò ní school yìí, iṣẹ́ téèyàn kọ̀ọ̀kan máa máa ṣe, Ọlọ́run á pèsè, because mi lè sọ, but for me, màá try best mi láti lè jẹ́ kí everything work. Okay. Má worry, wàá ríṣẹ́, wàá ríṣẹ́, oh, of course, wàá ríṣẹ́, wàá ríṣẹ́, má worry.
You don't mean it.
Mo gbà kámú ni o. Yes, inú mi ò dùn.
Má bínú má bínú, jọ̀ọ́ má bínú, mi ní pẹ́.
Mi ò bínú. Mi ò bínú, mi ò bínú.
Ṣé mo lè máa lọ báyìí sí i? Mo wọ́n sì ní díẹ̀ náà fẹ́ lọ sí mi.
Spend the night before my next flight, I'll be gone out of your sight. I'm free like shit night, so it's alright. You better act nice, 'cause I've been drinking all night. Ooh, what you do, it makes me feel high. From the first glance, I knew you look fly, but I never imagined the size of those thighs. Shorty, let's leave, no time to ask why. Come with me, girl, 'cause I'ma give you what you need, girl. Satisfaction guaranteed, girl. 'Cause I'ma give you what you need, what you really, really need. So come with me, girl, 'cause I'ma give you what you need, girl. Satisfaction guaranteed. I'ma give you what you need, what you really, really need.
I got one in my hip, one in my sock. You wouldn't understand if you ain't from the block. Shout it. I heard you need a thug in your life. Shout it. 'Cause your man ain't loving you right. I love the way you
Yeah, mo receive information kan sí i pé convocation yẹn ó yìí máa hold lọ́jọ́ yẹn.
Eh? You don't mean it?
Yes.
So oh, postpone ẹ̀ mọ́?
So.
Hey, Dúkẹ́.
Hey, I thank God.
Ah! Oh, dẹ̀ máa wo soul mi máa ń bá body mi sọ̀rọ̀ ni o. Mo sọ fún ìyá ẹ̀kọ́ máa ti lọ mẹ́ẹ́.
Ṣó ti lọ ni?
Ó ti lọ nà.
Ẹ sáré pé náà.
Woman, you red hot, Mrs. Say you the bomb. Shorty, why you dip on me no mean arm. Me staring at the chain, looking at my charm, looking at my eyes, love the tats on my arm. Send me no play games. Tell me what I want. Sure, you got more green than the grass on your lawn. Say you're red hot, me see a red hot. Me love it when you move, you up the spot. Chuck, come with me, girl. 'Cause I'ma give you what
Bọ̀ tó
Girl, 'cause I'ma give you what you need, what you really, really need. So come with me, girl, 'cause I'ma give you what you need, girl. Satisfaction guaranteed. I'ma give you what you need, what you really, really need.
Ṣé lọ́ọ̀yà mọ̀? Dọ́tà mi nìyẹn o. Ẹ pẹ̀lẹ́. Anyway, èmi àti, how are you, my dear? Èmi àti lọ́ọ̀yà ti wà nílé for so long, so à ń jáde lọ.
Okay. Daddy.
Yes.
Ẹni tí mo sọ fún yín pé ó ń wáṣẹ́ yẹn, òun lélẹ̀.
I see. Well, ọwọ́ ẹ̀ náà ló wà. Whatever nǹkan bá ti sọ is the final. Ṣèdìbọ́? So, I don't know. What's your name?
Jayéọlá ni sir.
Jayéọlá. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta ni sir.
Kí ni qualification ẹ?
Daddy, university kan lèmi àti ẹ̀ ti jọ ṣetán. Then the same course la read.
I see. Okay. Means ẹ tiẹ̀ ti mọ́ra yín dáadáa tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Okay. Ọwọ́ ẹ̀ náà ló kù sí.
All right, Daddy, ẹ má pẹ́ sir.
Let's go.
One, sure got more green than the grass on your lawn. Say you're red hot, me see a red hot. Me love it when you move and you burn up the spot. Come with me, girl, 'cause I'ma give you what you need, girl. Satisfaction guaranteed, girl. 'Cause I'ma give you what you need, what you really, really need. So come with me, girl, 'cause I'ma give you what
Dúkẹ́, ṣé ibi tí màá ti mọ́rọ̀ mi gan tí máa ló yé mi, mi ò mọ̀. Yes, because irọ́ ńlá ni mo pa. Tí n bá ń sọ pé ọ̀nà tó gbà ràn mí lọ́wọ́, ọ̀nà ìyanu ni. Ṣé o mọ̀ nǹkan kan ni? Mi ò lè never envisage láyé mi pé within now and 6 months màá ti ríṣẹ́ lẹ́yìn tí mo fi yunifásitì sílẹ̀, màá ní irọ́ ni. Because mélòó mélòó àwọn ẹ̀gbọ́n wa tá a fẹ́ la máa kà. Ṣé ẹni tó ti lò 5 years ni? Àbí ẹni tó ti even lo more than that, tó ń ríṣẹ́, tó ń sùn nínú ilé. But ìwọ, within a twinkle of an eye, o kàn gbaṣẹ́ jáde fún mi ṣá lọ́dọ̀ daddy. Okay. Ọlọ́run ló máa san ẹ́ lẹ́san ayọ̀. I'm so happy.
Jaiye, mo sì máa ń sọ fún ẹ pé Ọlọ́run ló ní ọpẹ́ lọ́dọ̀. Èèyàn tí mi mọ̀ rí gan-an, mo ṣáà ń ràn lọ́wọ́. Mélòó mélòó èmi àti ẹ̀ tá à ń fẹ́ra wa. Kò sí nǹkan tó wà ń bẹ̀.
Okay, my dear, o ṣeun gan. Àyànmọ́ ńkọ́ náà?
Ó wà wá nílé.
Ǹjẹ́ o pé torí tí ẹ mo ṣe ṣiṣẹ́ iṣẹ́?
Meaning what?
Okay. Ṣé o mọ̀ pé very soon ní agbára Ọlọ́run ní ilé iṣẹ́ yìí máa di ọ̀gá?
Of course, ìyẹn normal now.
Sórí ọ̀rọ̀ mi àsọtẹ́lẹ̀ ni o. Lọ kọ sílẹ̀ lẹ́nu. Very soon máa gòkè àgbà.
Ìwọ ló mọ̀. Àmì àti kúrò lọ́dọ̀ daddy, a tún máa dá iléeṣẹ́ tiwa náà lẹ̀. Ẹ́ á di Dúnkẹ́ and Jaiye.
Very soon.
Jaiye's company.
Àyànmọ́ ńkọ́, kò sí lẹ́nu?
Ó wà nílé.
Ṣé o mọ̀ kíní kan again? Máa fẹ́ kó jẹ́ ká lọ sọ́dọ̀ daddy.
Really?
Because mo ti bá wọn sọ̀rọ̀ ẹ́. Then nígbà tí a ti sọ̀rọ̀ lánàá pẹ̀lú mọ́mísí tí wọ́n ní à, mo máa ti ríṣẹ́. Ṣé mo ọ̀rọ̀ ẹ dàbí ìgbà tí mò ń lálàá ni?
Madam Juliet, ṣé nítorí Mr. Romeo ń sìn? Àwọn ògbọ́ ọjọ́ ń lé mọ́.
Ebi ni ò pẹ́ ẹ̀.
Ah, ebi tí à ń pa yín nìyẹn sà.
Ibi tí ń pa mí. Ṣé wo wàá go ni? Àbọ̀ mọ̀ pé yẹ kó ti lọ́lé, ibi ló fẹ́ dàgbà sí.
Ẹ gbọ́, ṣé tó bá rí mi ò ní dájẹ́ òní?
Mi ò lè jẹ́ o. Ṣé o mọ̀ pé wọ́n Romeo before the real Romeo?
Bóyá àìsí mọ́lẹ̀ máa lédè ni.
Ilẹ̀.
Mo mọ̀. Ẹ máa dẹ́, òjò ń rọ̀ nù, but notwithstanding, I have to go.
Owó tiẹ̀ ti dáná.
I have to marry a love this
Okay. What's this? Kí ló dé?
Okay. Ta ló mú ìwé wá?
Dispatch rider kan ló mú wá láàárọ̀ yìí.
Good. Òun dà?
Ó ti lọ lẹ́sẹ̀kẹsẹ̀ tó mú wá ni mo mú wá fún yín yẹn.
Oh my God. Oh! No, you can't understand.
What's happening?
Oh!
Àyànmọ́, kí ló ṣẹlẹ̀?
Oh, ó ti dá. Jai, have a look.
Perfect transaction lélẹ́yìn náà.
Jaiye, ṣé mo ṣe nǹkan nínú ibi iṣẹ́ rí tó gbọ́n pa ẹ̀rí ni? Mi mọ̀ kọ́ pa eléyìí mo sọ fún ẹ.
Ah, but this is your name and your signature.
Ohun tó yà mí lẹ́nu nìyẹn. Àkóbá rèé o. Ohun tó yà mí lẹ́nu gangan kan nìyẹn. Ohun tó ń pè lákòbá ni, àkóbá nìyẹn.
Tàwa ló lè ṣe?
Mi lè sọ. Ah! Oh!
Ẹ n tí ò bá lẹ́nu tí ò dẹ̀ lè sọ̀rọ̀ kò gbọ́n jù yàn lọ. We have to go to the bank. You understand? A lọ ṣe proper investigation. So má bọ̀ ọ̀gá rẹ̀ now, just relax and cool your mind. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mẹ́wàá, jẹ́ ká rí ṣàmà.
Ah, no, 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 no. Ah, ah. O fẹ́ fàyè sílẹ̀ fún chairman láti doubt competence ẹni yẹn now. We don't need to see chairman. It's what we can resolve between ourselves. Let's see and talk it over, please. Let's see.
Mọ̀nsúrà ti bímọ.
Àyèmí náà gbọ́.
Ta ló sọ fún ẹ?
Bọ́yà Aláàjì tó wà níbi ara àwọn fámìlì ọkọ ẹ̀, òun ló sọ fún mi.
I see.
Ó wá bọ́ síjọ́ Monday.
Òótọ́ ni, that's ah, ó gbọ́ òótọ́ tó tọ́.
Ọpẹ́ ní fọlọ́run.
Òótọ́ tó tọ́. Kí ló wá dé tó wà?
Ọlọ́run á n tó wọlé ní ẹ̀gọ́ sùn ẹ̀ ti pọ̀ jù. Mo ṣe ń bọ̀ láti kó báyìí tí màá fi délé báyìí, ó ti le jù. Tó fà á nìyẹn.
Anyway, àríre bára ṣe.
Àmín, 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 àmín.
Ẹ kú dìde.
Àwa nìyẹn.
Ẹ̀rá kú náwó ọjọ́. Ìrìnà adẹ́kárí o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Àìrà ńkọ́?
Ayélujára ó wà, àdúpẹ́ fọlọ́run wà òkè.
Ṣé ó ń ṣe déédéé?
But láìpẹ́ náà, a máa ṣe introduction tòun náà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní fọlọ́run.
Dádì,
Ọ̀rẹ́ òun yọ̀ rẹ̀.
Láìdí.
àwa ni ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ ó. Ibi tá náà ń lọ ńkọ́?
Ọ ṣé ń gbọ́?
Ìbẹ́ iná lànà ìlàtàrọ̀.
Mo kàn ní kọ́rẹ́ mi ní sùúrù kájọ máa ṣe fàájì títí di Ìbàdàn fi máa dé ni.
Ẹ má bínú, go slow ni ẹ kú wọn bí Èkó ṣe rí ń sẹ́yìn.
Ó ti pọ̀ jù.
Ó ti àmì àmì àmì.
Àbíkọ́ lọ́n ṣàánú wa lọ́nà ẹ̀rọ.
Ṣẹ́yìn náà máa ṣe fàájì díẹ̀, àbí?
N ò tí àjẹ́ ká máa lọ, ẹ ó yá lọ yé lọ pàrọ̀ aṣọ.
Bí mo ṣe ń lọ náà rèé.
Ó wà òkè báyìí, ó ti wà òkè.
Ó ti dá báyìí, ó ti yá.
Ok.
Kájọ máa fẹsẹ̀ lọ.
All right.
Àyíbá o.
Ẹ̀yin náà mo ti ń dúró dè tẹ́lẹ̀.
Ẹ ó ti yá. Ẹ ǹlẹ́
Wọ́n bá mi páàkì.
Èyí náà pẹ̀lú sáà.
ọjọ́ mẹ́ta.
Ṣé gbogbo nǹkan ń dùn? Àdúpẹ́ fọlọ́run.
Ẹ báwo ni ká ṣe ká jọ wọ mọ́tò kan náà ni?
Ẹ̀yin máa lọ́dún tẹ̀ lọ. Tó máa ríra létà.
Dádì, ẹ̀rọ wọlé.
Ká tún nípàdé ayọ̀.
Àmì sàárà.
Ga o. Ẹ̀ ti tó.
Ṣé rí ẹni sùúrù, ẹni sùúrù. Alájà, alájà, ẹ take it easy. Ṣé ẹni tó kú yìí kò ń kúkú lásìkò yìí? Ah! Àmọ́ bó tilẹ̀ nǹkan fẹ́ tó, Ọlọ́run bá máa fẹ́ràn ẹ̀ jù wá lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Ẹ dádì, ẹ jẹ́ ká ṣe sùúrù, ewé lè bá a pẹ̀tù wọn, ẹ jọ̀ọ́.
Yẹ́sìkẹ̀. Ṣé ẹ tiẹ̀ rí? Ọlọ́run ló mọ ohun tó fi ṣe. Ẹ wò ó ti tó o, ó ti tó o alájà, ó ti tó o. Ṣé ẹ rí ẹni kú? Kì í ṣe pé òun kó kú o. Ẹ di Ọlọ́run re gbogbo wa, ẹni tó bá wùn ló mú lọ.
Ọlọ́run á dẹ̀ foríjì. Ọlọ́run á dúró tẹ̀yìn náà o. Ẹ má jẹ́ kẹ́kún dà rẹ̀ sí yín lára. Ó ti tó o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọlọ́run á dúró tì yín o.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ọlọ́run á dúró tì yín o. Ọlọ́run á dúró tì yín o.
Olóore mi, olóore mi o, kí bá mi sọ fún ọ o, olóore mi o.
Mọ́wùnmí, Mọ́wùnmí.
Sùúrù.
Mo pẹ́ o, bóyá ní ikú ní láti mú wa lọ. Ẹ̀rín lórí ẹkún lọ́la, ayé lájò ọ̀run ilé wa.
Mọ́wùnmí, Mọ́wùnmí.
MD, Dúnkẹ́. MD. Dúnkẹ́. Dúnkẹ́.
Àyànmọ́.
Ṣé kò sí?
No. Mo wà okay.
Ó dé lójú pé kò sí nǹkan. Anyway, àwọn kìíní fáìlì mi gbogbo àwọn proposals yẹn ni. So jẹ́ kí n lọ parí torí tébù mi lọ.
Dúnkẹ́, kí ló ń ṣẹlẹ̀?
No, mo wà okay.
Ah, oh, wow, okay. Ó mọ̀ ìgbà tí mo ti wà lẹ́nu ọ̀nà ni.
Àyànmọ́ ló ti ẹ̀ṣẹ̀ gbé àwọn dọ́kúmẹ̀ntì wá pé kí n sign ẹ̀, then kí n go through àwọn. Mo wà okay ṣá, mo wà okay, mo wà okay.
For how long ni òfin pé àṣẹ máa máa ronú daddy kú, daddy kú? Dúnkẹ́, ṣé o rò pé ó yẹ kí èmi àti ẹ̀ka plan life wa ni? Kí la fẹ́ sọ pé ó ń dá wa dúró? Ṣé tó owó ni àbí tí èèyàn? Mo máa rọ̀ ẹ́ jọ torí tọlọ́run. Jẹ́ ká gbé òkú daddy sẹ́gbẹ̀ẹ́, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. You understand? O ò lè gbélé yín forever. We need to plan our life. So that's what I have for you, please.
Mo ti gbọ́.
Can we have our lunch now?
Okay.
Mọ́mì, àwọn ẹ̀yà ṣínà mà ti mú owó yẹn.
Owó labi. Mi láìkí iṣẹ́ tó ń bá mi ṣe. Ṣé bó ní kó wá gbowó lánàá ni?
Ìgbàdé pé wọn bá padà lọ́mọ máa sọ pé padà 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 ní ojú kí mi kulẹ̀ padà lọ ń tèmi.
Anyway, tó bá ti ṣe tán kó lọ gbowó yẹn fún.
Ẹ káàsán.
Ẹ káàsán máa. Ẹ máa wọlé o.
Yes, ma. Ẹ rà.
Ẹ ra mà.
Ẹ kú ọrọ̀ ajé o.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ máa wọlé o. A ní àwọn aṣọ tó fine, bags, everything ló wà.
Èló ni aṣọ yìí?
Wọ́n lè lò ní.
15,000.
Okay, ẹ bá mi mú eléyìí. Ṣórí bag pink yẹn àti gold tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, bàbá méjèèjì.
Ẹ lọ kó fún un, lọ kó fún un.
Dear,
Yep.
wọ underwear yìí, ṣo like ẹ̀?
Jaiye.
Ṣé o mọ̀ pé bad period láwa yìí? So màá fẹ́ kó wọ Òun gangan fúnra ẹ̀ ní ọjọ́ VAR.
Ó fine. Ah, underwear yẹn fine.
Okay, oh, fine, it's nice. Oh, set there ni. Oh, okay. Anyway, that's good. Ọ̀rọ̀ tó bàjẹ́ fine, ó tó dáadáa.
Yeah, that's nice.
Okay, máa mú lè sìn.
Kó dẹ̀ fún ọ kó fi sínú láìlọ.
How about this jewelry? Oh, like it one thing.
Àwọn jewelries tó fine wà bẹ́ẹ̀ wò ẹ check ẹ̀ nà.
Ṣé ní there's this pearl angel.
A ní pep. Ó yá fún wo pep fún wọn. Àwọn àwòsàlẹ̀ yẹn ó wà ń bẹ̀.
Ah, ní mà.
A ní àwọn pep tó dáa.
But eléyìí tí mo béèrè ẹ̀ ní.
Ṣé ẹ má worry.
Oh, ẹ lè lówó wa.
Owó la bí wọ́n ṣàkáǹtì wò.
Ó jẹ́ 25,000. Okay. Owó mi jẹ́ 27,000.
27,000.
Okay. Have this.
Ẹ ṣé mà.
Ẹ jọ bá a gbé kó ẹ bá a gbé sínú mọ́tò. All right.
Ẹ ṣé o. Ẹ ṣé mà, ẹ bá lé láyọ̀.
Yes, ma.
Ẹ ṣé ọkú.
Okay,
Ẹ ṣé gan.
Ayọ̀mọ́, gbọ́, kí ló fi àwọn owó tó gbà ẹ́ ṣe?
Dúnkẹ́, òótọ́ tó wà ń bẹ̀ ni pé mi mọ ọkàn pa.
Ẹ ó mọ kọ́kọ́ nípa kí ni? Sọ fún mi, signature lélẹ́yìí, òun náà tún lélẹ́yìí, ó lè sọ fún mi pé òun kọ́kọ́ ń pa ẹ̀. Mo dáràn, Ayọ̀mọ́.
Dúnkẹ́, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ni pé ó yẹ ti sọ fún ẹ tipẹ́.
Pé kí ni?
Ó ti wà tipẹ́, ṣùgbọ́n àìsọ fún ẹ̀wọ̀n ló fà á.
Ṣùgbọ́n kí ni? Ṣùgbọ́n kí ni? Kí ló kàn mí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́? Dúró ná, Àyànmọ́, ọjọ́ wo ni dáàdi kú ná? Ó fẹ́ jẹ iléeṣẹ́ irun àbí? Wá gbọ́, tí dáàdi ò bá fi iléeṣẹ́ ilẹ̀ fún wa, kí ló rò pa máa dé bá? Ah! Tí bá ṣe tọ́lọ́run tí mo rò mọ́ ẹni ń bá.
Pẹ̀lẹ́ ọkọ mi. Káàbọ̀, kí ló dé? Kí ló dé?
Mọ́mí, àbí ẹ̀rí tí ọ̀sán àyànmọ́ yẹn ni. Ojoojúmọ́ ló ń gbowó níbi iṣẹ́. Mi mọ̀ nǹkan tó fowó ṣe. Ṣé lè jẹ́ kọ́ńtì ìrún ni?
O ṣe sùúrù, o ti gbọ́. Ọwọ́ lókè máa bọ̀ nílé.
Ìyá tó ń piss me off, tẹ̀ fẹ́ rí. Ìfẹ́ bí mi gan. Ọlọ́run.
A ní ó máa fara ẹ balẹ̀ tó ti gbọ́.
080 576 5 1 àti 1. Bàbá Ṣámú.
Ah, daddy.
Ẹ ah báyìí sí Ayọ̀mọ́. Àbí ẹ ṣàlàní bàbá Ṣámú lọ́kọ̀ sí bíbá. Ṣé onírèmọdé bíbá? Àlàmú bàbá Àlàní bàbá Ṣámú.
Bàbá Ṣámú, àwọn náà ni.
Mbọ̀. Ó ti ń lọ.
Alo, alo, bàbá Ṣámú, Alani, èmi ò mọ̀ ń sọ̀rọ̀. Àdìsá má fi para ilẹ̀ ń jẹ̀yàn. Ẹ orí ẹ pé báyìí só ti jẹ́ ẹ ò rí ẹ lílédì lẹ́ẹ̀sẹ̀ yìí láti bí ẹnujọ́ mẹ́ta. Ẹ àà ó ṣẹyẹ o, ó ṣẹyẹ gan-an. Ẹ wò ó, èsì rẹ̀ kan, èsì rẹ̀ kan, dédé wọ́n wà pátápátá. Ẹ̀hẹ̀, wò mo lálejò kó o pè mí padà, ṣó gbọ́? Orí ẹ pé pè mí ó, orí bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn. Ish. Ṣé bò ti pa?
Ó ń jó lọ rèé.
Báyìí sí a máa rí ẹ. Àyànmọ́ fúnra ara rẹ̀, ọkùnrin mẹ́ta mọ́ mi kọ́ ìyá rẹ̀.
Wọ́n wà, wọ́n wà mọ̀.
Ṣé sì ń rẹ̀ kàn ṣá?
Kò sí nǹkan sà.
Ọlọ́kùnrin ìjà rí lábùú mo rí ẹ.
Dáàbì, ẹ̀yin mo wá rí. Ọ̀rọ̀ tí wọ́n bá yín fún yìí, mo ti bá màámi náà sọ, àwọn náà ni wọ́n bá yín sọ.
Ok.
Ṣé rí mi mọ bí ṣe máa ṣàlàyé ẹ̀ ní iléeṣẹ́ wa.
Ẹ kí ó ṣẹlẹ̀?
Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ń bẹ̀. Mo ti fi tó màámi náà létí kó tó ní wọ́n bá yín. Nítòótọ́ èmi wà ní ipò bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, nǹkan kan bẹ́ẹ̀, nítorí pé oyè tí mo jẹ, general manager admin stroke finance ni.
Oyè yóò máa jẹ iṣẹ́ kò pọ̀ jù àìṣá máa bá ọ̀rọ̀ rẹ lọ, kò pọ̀ jù.
Ká má fọ̀rọ̀ gùn ṣá, àwọn owó kan wá ń jáde tí mi mọ̀ ń pa ẹ̀, wọ́n tún kó àwọn ọjà kan jáde tí mi mọ̀ ń pa ẹ̀.
Owó.
Ṣùgbọ́n ká má parọ́, orúkọ mi ni wọ́n fi ń kó jáde, signature mi ni wọ́n fi ń kó jáde. Mi ìbá tí wọ́n ṣàlàyé fún dáàdì tipẹ́, ṣùgbọ́n Jayé ìyẹn ọkọ àfẹ́sọ́nà Dùnkẹ́.
Lè jẹ́ Jayé. Boyfriend rẹ̀. Mo mi kò mọ̀ náà bọ̀ tí máa sọ̀rọ̀ rẹ lọ.
Òun ló ní kí n má sọ fún dáàdì, kí dáàdì má kò bí àmì competent, òun ni ò jẹ́ kí mi sọ.
Ṣé competent yẹn náà àti àwọn signature dédé wọn pátápátá náà là ń ṣòfófó rẹ̀, àbí?
Mi ò competent sọ pé á jẹ́ pé mi ò kójú òṣùwọ̀n lójú dáàdì.
Má bá ọ̀rọ̀ rẹ.
Àmọ́ mo pé dáàdì kú, kí lè tún yìí continue. Ok, Dùnkẹ́ tí wọ́n mọ̀, jẹ́ kí lè ṣàlàyé fún Dùnkẹ́, kọ́kọ́ ìbínú kọ́ gbé wá sínú ọ́fíìsì mi náà. Kò sí ọ̀rọ̀ tí ò sọ tán, kì í ṣẹ́jọ́ tiẹ̀ náà nítorí tó ṣẹlẹ̀ ni. Àmọ́ kó wá jẹ́ pé ogun bàbá tèmi náà ni, èmi náà ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kí tí ò yí ẹ ó pọ̀ jù tó yí ẹ lọ. Ṣó yí ẹ lẹ́sẹ̀yìn? Ṣó rí gbogbo ibi o mẹ́nu dé yẹn? Ìwọ fi yẹn lẹ̀, a máa yanjú ẹ̀. Ó yá, mo ń gbọ́ àlàyé rẹ.
Lọ́rọ̀ kan ṣá, kí n má fọ̀rọ̀ gùn, dáàdì, èmi ti kúrò ní iṣẹ́ wọn. Ọmọ bàbá tó ní nǹkan ó ní kúrò ńbẹ̀, kí ló fẹ́ ṣe ńbẹ̀?
Níjọ́ wo?
Àná mi ò nìyẹn, àná ni.
Àná.
Àwọn àná mi sọ fún yìí.
Bísọ̀ wá wà látànà.
Ọ̀dọ̀ màmí mo wà, ọ̀dọ̀ màmí mo sùn.
Ọ̀rọ̀ ńlá ló gbé wáyé, ọ̀rọ̀ ńlá ló gbé wáyé. Ó dáa. Ṣé o ti gbọ́?
Dájọ́ ọ̀dọ̀ yìí ni màá sùn.
Ẹ àyèsí rẹ̀ kan ilé ilé rẹ̀, ilé ilé rẹ̀. Ṣé o ti gbọ́?
Tó mi pa síbẹ̀ yẹn mọ́.
O ti tọmọdé bọ̀, o wá ti tọmọdé bọ̀. Ṣé o rí tó o bá sọ pé ò ní padà lọ, ń àtún má bàjẹ́ sí ni, ó má bàjẹ́ sí ni. Ọlọ́kùnrin ní jẹ́ kó o gbé pàǹtàbàǹtà sọnù láyé rẹ̀. Ṣé o gbọ́?
Bá mi ti gbọ́, ṣùgbọ́n kí tó lè pa lọ, àjọ máa lọ ni.
Ẹ ìwọ má wọrí,
Ẹ̀ títí dìgbà yẹn, ibi tí mo máa sùn ni.
ìwọ má wọrí. Ẹdìyẹ ò lè kú ká dá ẹyin ẹnu, bàbá yóò lè kú kí gbogbo ẹ̀ wá dàrú. Ṣé o gbọ́? Bí àwa ṣì wà láyé, gbogbo àyànjú ní yékéyéké. Ṣé o ti gbọ́? Kí o máa jẹ.
Mo kú tẹ̀sí.
Irọ́ irọ́ irọ́, wà jẹun. Mo ti ṣe bẹ́ẹ̀ àrí kọ̀rọ̀ ń gbá tí wà, kọ̀rọ̀ ń gbá tí pẹ̀lú àmàlà aláfú.
Kí ni tó sọ pé kí ló ṣẹlẹ̀ sí bọ́ọ̀sì yẹn? Ẹ sà, bóyá ọ̀tá yóò tẹ̀ ń ṣàrùkọ bí sáwá pé ní àmọ́ kó tó ṣe. Káyọ̀dé, báwo ni?
Sáà, bàbá, mo dúpẹ́ fọlọ́.
Ṣọ àkíṣe rẹ ni? Wọ́n bọ̀ sí àjọ yìí.
Ẹ ṣe bàbá mi sọ.
Ó máa yẹ kẹ.
Ẹ bá sọ pé bíbá yẹn, bíbá yóò jìnnà. Sọ ọkọ̀ tó jẹ́ kó yá mi nìyẹn.
Ẹ ṣé kò le?
A ó le sà.
Kí ló dé?
Mo kì í ṣe ohun tá a máa dúró sọ lórí ìdúró sà.
Iṣẹ́ nǹkan?
Ọ̀rọ̀ ṣe ìgbọ̀ngàn náà ló gbé mi wá sà. Ọmọ bàbá tí mo bá ṣiṣẹ́ láti ìgbà tí bàbá ẹ̀ ti kú ló ti victimize mi. Débi pé ó ṣàtìrí sọ̀wọ́ àkóbá àdábá kan ohun tí mi mọ́ wọ́n tí mi mẹ́sẹ̀ ẹ̀gbọ́n kí ṣe máa fọwọ́ gùn. Wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ mi o. Kò sí iṣẹ́ lọ́wọ́ mi mọ́ báyìí.
Ṣé kò ń ṣe pé báyìí nǹkan tó yẹ fún pé báyìí bá ń jí nǹkan ṣá?
Ọlọ́run bọ̀ jẹ́ kí ẹ wà ní wà mí. Èyí tẹ́ jọ́ ń kú mi, ẹ fi ẹ́ lé mi lọ́wọ́. Kò sínú ìwà mi.
Àṣé òtítọ́ ni pé apẹ́kọ́ tó jẹun kò ní jẹ́ ìbàjẹ́ láéláé. Àbí èmi náà kọ́ yìí? Jayé ọlá.
Yes.
Ọ̀gá, Mr. Àyànmọ́ mà ní lẹ́tà.
Eh, Mr. Àyànmọ́, let me have it.
Ẹ máa bá wọn gbà.
Ah ah, mo ti gbà already. Bọ́ọ̀, ṣé kò tí ì sí ẹni tí orí lẹ́tà yìí?
Èmi ni mo gbà lọ́wọ́ dispatch rider.
Mo mean MD Dùnkẹ́, ṣé kò tí ì mọ̀ nípa ẹ̀ rárá?
Mi tiẹ̀ tí ì rá wọn láàárọ̀ rárá rárá.
Ah, orí ẹ pé ṣé orí ọ̀rọ̀ lẹ́tà yìí jẹ́ kó mọ láàárín èmi àti ẹnìkan kí etí mi kó má bàa wà gbọ́ mọ́. Ṣùgbọ́n my dear.
Okay, sir.
Thank you. Agbára dé. Ah! Màá jẹun jẹun jẹun, màá yó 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 yó. Hey! Olúgbọ́n dé. Èmi gan kọ̀ọ̀kan jù ní tẹ́lẹ̀ náà. After all, èmi náà ni mo máa ní nǹkan mi. Màá mèkè owó, màá di olówó, màá jayé jayé. Oh! I'm happy.
Àyànmọ́, kí ló dé tó ń ṣìyàn bí ọkà? Ṣé ìwọ ò mọ̀ wípé a kì í bá kàtà lọ́wọ́ akitì, ẹnìkan ò ní balẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ? O ò ní kéré nídìí ẹrù ẹ kó lọ dàgbà ń di tẹlòmíì. Ó wá fẹ́rù ẹ lẹ̀, òun sá káàkiri. Ó bẹ́tà kó padà lọ o. Padà lọ kó lọ jà fún ẹ̀tọ́ ẹ̀. Ẹ̀tọ́ rẹ ni o, kó padà lọ.
Ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi, ẹ ṣùgbọ́n.
Aláàmúláṣá ẹ̀tọ́ mi, Aláàjì, kí ló mì? Alágọ̀ èyí dàgbà rẹ̀. Mo lè tún ní miss call 13. Oh.
Bọ̀dá mi, bọ̀dá mi, kí ló dé láti bí ijọ́ 3 ìwà yín kò yàtọ̀, àti pé ẹni wá bá daddy ṣeré ijọ́ 2 lẹ́rí láti ìgbà yẹn ẹ̀ tí ì padà sílé, ṣé kò sí nǹkan?
Ọlámídé, kò sí nǹkan, mo kàn feel at home ni, ṣé yẹ kò sí nǹkan ṣẹlẹ̀. Then lóyún pé mo ṣe bí ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, mo kàn feel pé kí n relax brain mi, that's all.
Bẹ́ẹ̀ bọ̀dá mi, mo mọ̀ yín dáadáa náà, tí n bá bá yín lọ́fíìsì ẹ máa ń ṣe ẹ̀rọ pé ẹ̀ kí n ṣe báyìí.
Lámídé, gbogbo ìgbà kọ́ nínú ẹ̀dá máa ń dùn, kò lè yé ẹ.
Ok.
Ẹ kú léwu. Wáìsí ó jàre. Mò ń gbọ́ yẹn ẹjọ́ ń sọ o. Ẹ mọ̀ pé mo ti dúró sẹ́nu ọ̀nà pẹ́. Wọn kò ṣí àrọ̀. Ó gbọ́dọ̀ ṣí àrọ̀ kù ni. Ṣó ti yí ẹ? Ṣó rí ẹ eléyìí kò ṣẹlẹ̀ rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àti pé ṣó wá rí ilé yẹn ẹjọ́ níní. Ṣó yí ẹ ẹjọ́ níní. Kọ́lọ̀ kò bá tí ìgbẹ̀mí mi lọ́wọ́ mi. Ẹjọ́ máa lò pẹ́pẹ́pẹ́ ni. Ó lè máa yẹ lẹ́ẹ̀sẹ̀yìn. Ẹjọ́ níbẹ̀ yẹn ni o, lágbára Ọlọ́run, èmi rè sọ báyìí. Wo ìwọ ń tiẹ̀, ń mo pé ká ẹ ṣe lẹ̀ṣẹ̀ ti ṣe.
Mo ti ṣe gbogbo ẹ̀.
Ẹ ti ṣe déédéé rẹ̀. Wo ẹ àyànmọ́, ṣí àrọ̀, ìgbàgbọ́ ẹ̀ ṣe wí, kó gẹ́rọ̀, kó ṣí àrọ̀, èsì ń rẹ̀ kankan. Kó gbọ́, fẹ́lá bọ́ aṣọ mi jọ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n kọjá.
Bọ̀dá mi, ṣẹgbọ́n tí daddy náà wí.
Pápá àtúnyẹ, ọmọ tó máa ṣe fún mi. Aṣọ mi tí mo ní kó bá ń lọ lọ́dọ̀ àwọn tó ń lọ ṣọ yẹn, lọ bá ń gbà wá.
Ok.
Ah,
Mo dúpẹ́ wípé gbogbo àwọn tó yẹ kó jókòó síbi lọ ti pèsè síbi. Ṣùgbọ́n kí a tó lè tẹ̀síwájú, mo fẹ́ fi nǹkan kan hàn yín. Lẹ́yìn ẹ̀ ká máa tẹ̀síwájú. Dúnkẹ́, bá mi play kìíní o.
Rẹ́kọ̀dù kan lè yẹn.
Ẹni sùúrù sá.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà níjókòó. Mo kí ẹbí, mo kí ará, mo kí ọ̀rẹ́, mo kí ojúlùmọ̀, mo kí iye kan. Pàápàá jùlọ, ayò mi, aya mi Àdùkẹ́, ọmọ adọ́fun bẹ lórí, ààrẹ láró mú jẹja, ọmọ àsìkò aláàmù lóòyẹ̀. Wọ́n ní rọ́tọ́ ń tọrọ, ọ̀tọ̀ ní tọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ là jẹ̀kọ, ọ̀tọ̀ọ̀tọ̀ là kéwé ẹ̀kọ́ dànù. Mo kí ẹ púpọ̀ o, òkú ọmọnìyàn, òkú ṣíṣe tí ò ń ṣe fún ọkọ ní gbogbo ìgbà. Ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí yà ẹ́ lẹ́nu, àmọ́ mi ò ní fẹ́ kó fi ṣe ìbínú. Àṣírí ńlá kan tó wà láàárín èmi àti Wùnmí láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Àṣírí náà ni wípé àyànmọ́ ọmọ Wùnmí tí a jọ ń gbé, èmi ni ọlọ́kọ̀ tó wà wá sáyé o. Àṣìṣe ńlá gbáà ló jẹ́ fún mi nígbà náà, àmọ́ mo fẹ́ kó o dáríjì mí, kó o fi òde nú.
Ẹ jẹ́ kí ni eléyìí tẹ̀ ń play yìí? Jọ pa fún mi, kí ni tẹ̀ ń pé tẹgbẹ́ India film sí tí yóò bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ báyìí lẹ wá sọ wípé ọkọ tèmi, ṣé ọkọ tèmi ló ń sọ̀rọ̀ yìí? Níbo ló ti jọ́kọ mi ló ń sọ̀rọ̀? Lọ́ọ̀yà yìí ti gbàbọ̀dé o, ó ti gbàbọ̀dé.
Ẹ gbọ́ alájà, mo fẹ́ kó ṣe sùúrù o. Wọ́n yìí mẹ́yẹ bọ̀ lápò ni.
Alájà, mo fẹ́ rán yín létí ọ̀rọ̀ kan.
Kí ni?
Alájì máa ń sọ fún mi kí wọ́n tó kú. Wọ́n láwọn máa ń sọ ọ̀rọ̀ kan fún yín wípé àwọn ní aṣọ ń ta. Ẹ rántí.
Ó láṣọ ń tà, ìyẹn wá ní kíni? Èèyàn ṣe ń láṣọ ń tà ni. Bẹ́ẹ̀ bá sáṣọ síta, ṣé kó káàkó ẹ̀ wọlé? Aṣọ ní ìta wá ṣe ìyẹn ní í ṣe pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ sọ yìí. Kí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn iṣẹ́? Ẹ bára yín dà sọ́wọ́.
Alájà, ẹ rántí dáadáa. Wọ́n máa ń sọ fún mi ní gbogbo ìgbà, wọ́n láwọn sọ fún mi wípé àwọn láṣọ ń ta.
Èyí wà lẹ́ni ò sí nǹkan.
Kí lẹ tí rí? Ẹ tí rí nǹkan kan o.
Ṣé báyìí tí ì rí nkẹ̀kẹ́?
Rí.
Ẹ wò, aṣọ yìí ó máa ń fìtì yín. Èdè kan lè má aṣọ yẹn lọ kó síbì kan èké wọ̀. Aṣọ tó yẹ kẹ́ máa wọ̀ ni. Kò sígbà tẹ́ máa wọṣọ yìí báyìí tí mi kì í láìkì yín, ó máa ń wà pa gan lára yín, Ọlọ́run.
Ó ṣe jẹ́ pé each and every time tí n bá wọṣọ yìí, o máa ń admire ẹ̀ gan.
Bẹ́ẹ̀ ṣe ni tó pọ̀ tó sẹ́, àní tẹ́ bá ti wọ̀ wọ́n, ẹ máa ń yàtọ̀ ni, Ọlọ́run.
Ṣé òun nìkan ló wá dájú? Ó dẹ̀ tí mọ nǹkan kan ní o. Mo ní aṣọ kan níta tí mo yìí fi pamọ́. Kò sí aṣọ tó fáyìn tó lágbàáyé, òun ló fáyìn jù.
Ṣé lọ́dọ̀ télọ̀ yìí?
Ọ̀dọ̀ télọ̀ kan ló wà, ó ṣàwà ń taṣá.
Ó dáa, bóyá tẹ́ bá mú yẹn délé o, bóyá ó lè yàtọ̀ lójú mi o, ṣùgbọ́n eléyìí tẹ́ wọ̀ yìí, eléyìí, òun ni mo sì rí lọ́ba, ó fàìn gan, Ọlọ́run.
Má sọ mọ́, ìyẹn ló fáyìn jù nínú gbogbo aṣọ. Ìjọ tí máa mú wálé, ọjọ́ náà dín kan.
Kí nìyẹn? Ó sọ bẹ́ẹ̀ lóòótọ́. Nígbà tó ń sọ bẹ́ẹ̀ nǹkan, kí nìyẹn ní í ṣe sẹ́? Ẹ jẹ́ kọ́rọ̀ dànù kẹ́ kọ́rọ̀ dáadáa sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ṣọ́ra yín o.
Ṣé Ọmọwùmí, ṣé o máa sùn ni? Ó ò dẹ̀ ṣàlàyé kó o sọ̀rọ̀. Torí pé kí ni wọ́n láṣọ ń ta yẹn gan-an, òun ló fàdí ọ̀rọ̀ yìí. Torí ẹ̀ gan ló jẹ́ kí èmi dúró sí bíbá kó jẹ́ kí n wá jókòó pẹ̀lú yín lẹ́nìí. N kò ní nǹkan kan láti wá sí bíbá ìwá ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́.
Aláàjì rẹ̀ kì mọ́lẹ̀ kó pregnant ẹ̀, kò sẹ́ni kankan níbẹ̀, àmọ́ ó ṣojú èmi ní kán kó jẹ́ kí gbogbo èèyàn gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin bàbá. Ilé àtọ̀nà tiyín náà kò ní bàjẹ́ o.
Àmì àṣẹ.
Alájà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú ìtọ́jú èmi àtọmọ mi. Ní agbára Ọlọ́run, àwọn ọmọ tiyín náà wọ́n á máa pàdé aláàánú. Ẹ mọ̀ mí láti kékeré, alájà, pé mi kì í ṣe oníkébékébé. Àmọ́ ṣé ẹ rí inú tẹ́ ẹ rí yìí,
Òun ló jìn jù o. Inú jìn, kódà ó jìn ju ọ̀run lọ. Bẹ́ẹ̀ ni. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi kálájì tó wá bá mi.
Ah!
Oh my God.
Yeah!
Ọmọ Aláàjì ni.
Aláàjì.
Ń re àyànmọ́ yìí.
Ah! Ó ṣe yìí tán. Abájọ.
Aláàjì ni bàbá ẹ̀.
Yeah, I am set.
Ìlọ ti yá nìyẹn.
Yes, mo kàn rántí nǹkan kan kí n sáré sọ fún ẹ kó tó di pé mò ń lọ. Anytime tí wọ́n bá gbé aṣọ tí mò ń wí dé, aṣọ tí máa ń sọ fún ẹ pé ó wà ń ta, mo fẹ́ kó bá mi gbà.
Tẹ́ ẹ bá sí ilé tán bá gbàṣọ yín wá, ó di dandan kí n gbà á, màá gbà á.
Ìdá mo wà nílé, mi ò sí nílé. Ṣé o mọ̀ pé ńgbà míì wọ́n lè gbaṣọ dé kó máa wí pé àbọ́kọ ẹ ò sọ fún ẹ àbí òun kọ́ ló láṣọ, má ṣiyèméjì. Tí n bá wà nílé, tán bá ṣáà ti gbaṣọ wá tán ní mi mo ní kó gbà á. Tí n bá tún wá sí nílé bákan náà, tán bá ṣáà ti gbé ya bí, wọn ò ṣe lè ya. Èmi mo ní.
Màá gbà á. Ṣé báṣọ ọkọ mi ni? Ah, màá gbà á. Ọlọ́run o, Aláàjì ò ṣe dáadáa o.
Ọmọ alájà. Òwe tí Aláàjì ń pa fún yín pé mo ní aṣọ níta, aṣọ tí Aláàjì ní lójókòó yẹn.
Àyẹ̀mọ́ tí mo tọ́.
My God. Mọ́mì, Aláàjì ni bàbá mi.
Aláàjì, òun ni mo bí ẹ fún. Orí pé ò ní wájú bẹ́ẹ̀ ló ní lẹ́yìn, mi ì sì ń ṣe oníkébékébé.
Alájà, ṣé mo sọ fún ẹ pé kò ṣe sùúrù?
Mo gbé Aláàjì pa mí.
Sùúrù, èrè wà nú ẹ. Ìwọ wo gbogbo nǹkan ta ti ń gbọ́ látàárọ̀, máa wo bó ṣe ń tẹ̀léra wọn. Sórí pé kò rújú, kò kúkú sí rújú nú ẹ̀.
Inú jì lóòótọ́, inú jì yé.
Gbogbo nǹkan ni Aláàjì ṣe ní yékéyéké tí ò fi ní síjà.
Hello, sir. Eh? Okay, sir. Ó ṣe kí ni?
Kípa yẹn.
Kí ló tún dé?
Ok, máa pè yín padà, máa pè.
Kí ni?
Mummy, IPO ló ṣe bá mi sọ̀rọ̀ tán yìí wípé Jaiye ti jẹ́wọ́. Ó dẹ̀ ti wá recover díẹ̀ lára gbogbo àwọn nǹkan tó fowó ṣe.
My God.
Mummy sọ lóòótọ́ pé Jaiye ló ṣiṣẹ́ ibi ní company yẹn.
Alihamdulilayi.
Mami,
Alihamdulilayi.
Ṣé pé mo sọ mi pé mi mọ kán pa kínní?
Mo sọ bẹ́ẹ̀. Ọkọ mi, mo mọ̀ pé o lè mọ̀ ń pa ẹ̀ torí pé ìran mi kan ò jalè rí. Ọmọ tó bá dẹ̀ jáde lára tèmi náà kò lè jà. Àti pé kí ló fẹ́ jalè fún? Ṣe bí wọ́n ló ní nǹkan ẹ̀? Ṣe bí nǹkan bàbá ẹ̀ ni? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú kan láàánú kan ó ti gbé wa lékè, òdodo rẹ̀ ti lékè.
I know before pé the truth shall prevail. Òtítọ́ ló máa lékè, òtítọ́ lékè àbí ó lékè. That's fine.
Àṣé Jaiye ló ń dalé iṣẹ́ wa rú tí mo rò páyọ̀ mọ́ ni. Ẹ̀yin dáàdi, mọ́mí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Àyànmọ́ pé kó má bínú nítorí pé òun ni mo rò pé ó ń jí gbogbo owó tó ń sọnù nínú iléeṣẹ́. Àyànmọ́ jọ̀ọ́.
Kò lè bínú púpọ̀.
Má bínú, ẹ̀gbọ́n àtàbúrò ní kò dẹ̀ gbọ́dọ̀ síjà láàárín yín.
Ibi tọ́rọ̀ yìí dá sí yóò dá. Ibi tó forí sọ yóò dá. Àṣé mi, àṣé mọ́ mi láyọ̀ mọ́ tí mo kàn ń tọ́. Aláàjì, inú jí o.
Ò ṣe dáadáa rárá. Fìyà jẹ